Major issue cover close to but we have, if we say this channel is adequate, however, we don't have enough shelter.
Okay, give them
We are given.
Have you served them?
Yes.
Because gbogbo wa la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí lẹ́kọ̀ọ́ and mi ò sọ pé ká má ṣiṣẹ́ wa, but tó bá jẹ́ pé social meters ló fẹ́ mú, ìjọba máa sọ pé máa reduce ẹ̀ fún wa tó máa cooperate because mo fẹ́ jà fún.
Baba is
Àwa date kó máa
It's a major one for us. This Alabara, everybody will move out, but look at what we have.
Nǹkan tó wá ṣẹlẹ̀ pa ilé yìí ni pé mo fẹ́ amalgamate wọn máa clear fún wa.
The mega city. I like what he's doing, oh. Like, even though it sort of, to me, it invalidates somebody that built Lagos, that is the filthiest, the most dirtiest, so to say, a city without a sewage system, a city without a drainage system, a city without a real road network. And they said that Kolu built that, you know? So I always, whenever that guy goes around, goes everywhere, right? I am not kind of like wanted to show, I not that I want to show you that he's going, no, no, no. I want to show you environment. I want to show you the surroundings. I want to show you their Lagos, that this lunatic.
Lágbára Ọlọ́run, àwa la máa borí ọ̀. Mo ní àwa la máa borí ọ̀. Àwa kì í ṣọmọ ajẹbọ́ tó ń fojoojúmọ́ mu síbi, ṣùgbọ́n àwa náà lè mú bọ́ǹbì. Ẹ tó bá tètè dá mu fán, tó bá pẹ́ lẹ́yìn wá gba pure wọ. Ẹni tí ò bá dìbò fún APC á rìn láti Abẹ́òkú. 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 Á rìn lọ sí Ọjọ́. Á jábọ́ sí Gọ́. Ní dédé agogo mẹ́. Ní dédé agogo mẹ́. Wọ́n á gbé lọ hẹ́sẹ̀. Wọ́n á lẹ bọ́dẹ̀ ní plá. Tó bá lajú ọmọ pé APC ní máa. Tí ò bá mọ Jagaban lọ́wọ́ pó. Tó bá fẹ́ darapọ̀ béèrè.
Nuisance lélẹ́yìí.
Somebody sent that to me. But let's go back to that their street. They are still showing around, right? Tokunbo Wahab, I think that's his name. He's a commissioner, right? Let's go back.
Okay, what are the implications of moving it? But let us set a standard that we go across, but that's my concern.
I
If I give them something, somebody else calls us and says, give them eight from somewhere else. There won't be a uniform standard across the state.
As at the day they came to clear this canal, I was here with them.
They told me.
I was here, and I've been here with them. I've been talking to them.
It's not about politics. It's overriding public interest.
No, Yes, I understand.
Giving a suggestion, you can say,
I understand.
The SSA here. The structure of the there. I won't say yes, but moreover, put it on the table and weigh the options. If it's something that is practicable, I will call you that this is practicable. If it's not,
I appreciate. I will be the picture. I appreciate.
You call and I will waiting since. We have to go around other areas to know how we get the
I understand.
A ti lọ wo most upstream Alábàràdé, a ti wo wájú last week.
Wọ́n ní rọra o.
Well done, well done, well done. How is business?
Welcome, sir. How is business?
There's no way we can do this without the right thing.
Mo rí.
It's going to hurt all of us. Look at the setback on the other side of the road. You can even work with your position that, okay, reduce it for them. You can't reduce road size. It will come to hurt everybody.
Wait, where you dey dey go?
That's my concern.
Come the other side dey go.
Yes, they reduce
Pass this side dey go.
And tẹ́ bá wò,
One fence is
the same thing báyìí ká lè yìí.
Same person.
The same you can't. You have to just do the right thing. The 10 is what we have to do because of the major challenges we are having here. And it's already affecting the infrastructure on the main road. Even you can flop.
The money na
But because of this channel, tá a bá tètè open it up, gbogbo la máa regret it. It's painful, but something has to give.
I understand. I understand.
The account is money.
I understand.
And I have to respect that. I let us explain the way that we're going to talk to them. Everybody will see why we have come. Emotions here, but tough decisions have to be made. If they are giving us what they gave us there, it will be easier for us to even justify.
Of course.
That was not even up to 10.
It's not. It's not.
It's about 5 or thereabouts.
Yeah.
So something has to still give there. But look at this one compared to that one. It's not fair. Oh yeah, honorable.
Ó ń yé mi, ó ń yé mi, ó ń yé mi, ó ń yé mi, ó ń yé mi.
Ó ti ń yé yín.
Irọ́ máa ó ń kàn yé mi.
Ẹ jẹ́ ká mọ̀ báyìí, ó ti ń yé yín.
Ó kàn yé mi. Yes, sir.
So let us
Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́hùn.
Ibi ìtìtóbi ẹ jẹ́ ajáde ká.
Ẹ jẹ́ ká lọ sọ́hùn.
Ọ̀yá, go back there bẹ́ẹ̀.
Àmín.
We have to do this change and do some very careful decision have to be made. And I've been on questions I didn't that job. I don't have to use it's Honorable have said what we ordinarily we should do is take 10, 10 right of way to keep clean and maintain the channel. So before coming, because of his own intervention, we had to go around the other channels that discharge to this place. And based on what we found out, there's nothing we can do than to start the enforcement and clean up immediately. But he said we should find a way to reduce the setback from the standard 10 that is in the law to 7.
Yes, that's our
7 is, I said I can't give it, but because once something is written, we have to find a way to write it and justify it. Because somebody will not come tomorrow and start blackmailing that people. So I told him I won't say yes, I won't say no, but that's a reasonable proposition he has given government. It's also part of government. So we'll go back now and look at how we can mitigate these numbers to be win-win for everybody. But what we found out, without lying, Chief, this side will get that comfortable. My worry is the other side. Even if we choose to go with the suggestion of saying 7, we can find that out here with ease. And then the equipment can come in, do the work, discharge, maintain through the years for all of us. If it's not done, what happened at that junction at Tuba will happen repeatedly, and the properties will be destroyed over time. And why did they happen? Because of this channel. They were clogged. We've awarded the contract, so you just come and tell you that, okay, this is what we have to do. So to have a win-win, we'll go back, I will call him. He said 7. If it's 7, the 7 will be across board, so everybody will know we are taking 7 on this particular channel. And it will be read in writing. In writing for posterity's sake. And there will be a trail to that. I don't have to be there tomorrow.
Do you understand?
Yes, sir. Somebody suggested and they have given us this position in writing.
I want to say something.
But if we take 7 here, I'm certain 7 must be replicated on other.
Take 7 there, so that we won't have this problem in the future. 25 years ago, Tinubu was said to have told people, well, They keep saying that. They said Tinubu had a master plan for Lagos, which means Lagos had a master plan that they developed. There was no master plan anywhere. There was nothing. So Tinubu himself didn't use the master plan because there was nothing called master. There is no plan. Okay. So they said, oh, he gave it to Fashola. Oh, really? Oh, then he gave it to Ambode. Oh, he gave it to Sanwo-Iku. There was no plan anywhere. Okay. And you see what that guy is doing? I kind of like it. But at the same time, you can tell there was no real plan too. They just had to right on the spot and say, okay, you know what? Maybe we should do this and do that. Because last, last, properties and businesses that are opened along the channel, they are always going to be prone to the disaster of flooding, which is also something that always triggered these guys to come out and bring out their bulldozers and all that, because there was no plan. There was no plan in Lagos, you know. But yeah, they run it that way. That's how they are running it in that shit hole, right? So I decided to show you that because it's not because of what they are doing that matters per se, but I just want to show you their shitty Lagos. The same one that they said Tinubu should come and build for Nigeria. He's building it right now, right? And I hope you are enjoying it as well. So let's leave them, their Lagos and the rest for now, okay? I'm going to take you to Kigali. Now, Kigali, you know, we're talking about food, this, food that, people hungry and all that. Yeah. So they took Peter Obi to Kigali. Again, this is not even about the food for me. It's mostly about the reactions of these young people in Rwanda. Somebody said that Peter Obi has become the most influential politician in Africa, no doubt. But some people will tell you it's debatable. But here, we're seeing him as a special guest at a food conference or something in Kigali, Rwanda.
So the things are managing the whole logistics. I was here from 6. Yeah.
Ensuring your outgrowers to ensure productivity.
Sorry.
Mr. Obi is a true youth champion, changing the narrative of agri-food system in Africa. Ladies and gentlemen, once again, I will bring on stage, please have a seat, Mr. Obi. Once again, I will bring on stage one amazing, fantastic, energetic agriculture sector.
To invest in the energy, entrepreneurship, and innovative spirit of the young people who can drive this process by encouraging them to know that this is the next.
Excellent. Excellent. Ladies and gentlemen,
Is for the leaders to be committed. First, leadership must be demand-driven, to listen to the youth, what they want. If you're talking about agriculture, youth, first you have to look at what is the problem of Africa. The number one problem of Africa is insecurity and food insecurity. And food insecurity, if properly tackled, can drive the overall insecurity, because we're talking about creating jobs in the food system, being able to feed people, because hunger is one of the things that are driving it. And you can only do this by investing in the entrepreneurship of the youth to be aggressive and listen to the last thing. We have 60% of cultivated arable land in Africa, and we have youth population that are ready to drive this process. If I use my country, Nigeria, for example, where we have over 60% of the land cultivated, living
In Africa is a statistic guy.
I'm coming to the end of the program, though, right? So after that chat, I don't want to keep you too much. You've heard a lot of speeches tonight, right? Starting with that of Bulaba and then Wale Edun. So after the whole thing there, talk. He left.
Nigerians in Kigali, Rwanda surrounding Mr. Peter Obi.
Food security and involvement of in. Very good.
It's from Rwanda. So thank you so much, everyone. I am also not taking calls this evening. And I promise you, right, most of what I had before, most of what I had to share with us during that my longest stretch of break, right, I have managed to share them in the last 2 days. So maybe the next time we are going to have enough space for us to have a chat. So somebody said that, has Maiyegun recovered fully? I don't understand what you mean by that, but I saw the comments. To recover fully, is it that to go back to my tiny size that was never really like a thing, right? Or recovered fully from my surgery, right? Well, I don't know what fully means, okay? But I believe that a recovery actually takes time, okay? It's going to be gradual. And I am not going to remain an invalid throughout the time of recovery. So this is how we're going to get on, okay? So thank you so much, everyone. I hope you enjoy, to some extent, your evening with me tonight. And I'm looking forward to that of tomorrow. Thanks a lot, and you all have a good night.
Lágbára Ọlọ́run, àwa la máa borí ọ̀. Mo ní àwa la máa borí ọ̀. Àwa kì í ṣọmọ ajẹbọ́ tó ń fojoojúmọ́ mu CV. Ṣùgbọ́n àwa náà lè mú bọ́ǹbì. Ẹ tó bá tètè dá mu fán. Tó bá pẹ́ lẹ́yìn wá gba pure wọ. Ẹni tí ò bá dìbò fún APC á rìn láti Abẹ́òkú. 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 Á rìn lọ sí Ọjọ́. Á jábọ́ sí Gọ́. Ní dédé agogo mẹ́. Ní dédé agogo mẹ́. Wọ́n á gbé lọ hẹ́sẹ̀. Wọ́n á lẹ bọ́dẹ̀ ní plá. Tó bá lajú ọmọ pé APC ní má. Tí ò bá mọ Jagaban lọ́wọ́ pó. Tó bá fẹ́ darapọ̀ béèrè fún dá. Lórí kọ̀ǹpútà. Ibẹ̀ ló ti máa rí wa bẹ́ẹ̀. Kò sí táìmù àwọn máa ríra lé.
Nuisance leleyi. Nuisance.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Maiyegun Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Maiyegun Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Maiyegun Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Maiyegun Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Maiyegun Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Maiyegun Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Maiyegun Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Maiyegun Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Maiyegun Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Maiyegun Diary, na him be number
kẹgbọ́rọ̀ lẹ́nu mi.
Mayegun Diary na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Mayegun Diary na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí Facebook.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí YouTube.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bíjó ìgbádìyẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí gómìnà kówó jẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́hún sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lérí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹrùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú.